Ẹ ti fi pé ọmọ mẹ̀kúnnù tẹ́bí ń pa náà ló yẹ kó jìyà. A máa jẹ́ ọmọ ọba Tadé ní káwọn náà gbé lọ sáàárín ibẹ̀ yẹn. Ìlàlà ò ti ní lu, akutuku ò ti ní wu. Ṣé Naomi lè gbé Tadé ní lọ káwò kó gbé wọn lọ sí àárín ọba, àárín multitude bẹ́ẹ̀ yẹn? Ṣé ó lè ṣe? Orí òkè ló gbé lọ tó di wà tó ní kó má gbọ́mọ wá sórí kinní kan. Àwọn ọmọ yẹn tó kú lọ́tọ̀ la nísìn, àwọn ọmọ ọlọ́mọ ní nǹkan tẹ́ ẹ lè prevent, negligence, complacency, nonchalant attitude, àìbìkítà, ẹ kò fi pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Ẹ wá gbé kinní wá, ẹ wá sọ wípé ẹ wá gbé kinní wá, ẹ wá ń kọ lẹ́tà, ẹ wá ń kọ lẹ́tà yìí, nǹkan tó yẹ kẹ́ ẹ ti prevent because. Bó mo rí nǹkan kan, statement tó jáde láti àgbàlá Governor Ṣèyí Mákindé. Mo wá rí i pé nínú kinní yẹn, nǹkan tó really catch attention mi òun ni wọ́n sọ pé àwọn sorry pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀, ó wà unfortunate. Governor Ṣèyí Mákindé, ṣé ìyàwó yín ò mọ̀ wípé wọ́n fẹ́ ṣe nǹkan tí wọ́n ṣe yìí? Ṣé bí wọ́n wá announce, kí ni measure tẹ put in place? Kí ni nǹkan tẹ́ ṣe gẹ́gẹ́ bí governor láti stop ẹ̀? Àbí ẹ̀yin ò mọ̀ pé ibi tó bá ti náà fẹ́ host 5,000 ọmọ, tó bá ti ní pọ́n fẹ́ host 5,000, ẹ mọ̀ pé 5 plus 5 ni? Because ó sọ pé 0 to 13, that means pé under age, minor làwọn ọmọ tó fẹ́ host. So definitely àwọn màmá wọn máa wá. Kí ni ìyàwó yín ṣe? Ṣe bá bí àmọ́ ni ìyàwó yín? Kí ni ìyàwó yín ṣe? Kí lẹ̀yin ṣe láti stop ẹ̀? Ẹ wá sọ sorry because àwọn ọmọ ọlọ́mọ ti kú lọ́dún kọ̀la. Mi ì fẹ́ ṣe show lẹ́nìí lórí ẹ̀. Mo fẹ́ ṣe show ní time táwọn èèyàn bá lè calling. Mi ì fẹ́ ṣe show lórí ẹ̀. Mo ti ṣe small video lórí ẹ̀ láti post, but mi ò rí post bẹ́ẹ̀. Kíní tí mo wá rí tí wọ́n sẹ́ ìsinmi nísìn ló jẹ́ kí n bọ́ta pé ẹ̀yin Governor Ṣèyí Mákindé, ẹ wá eléyìí ń jáde lágbàlá yín to say sorry, eléyìí ń jáde lágbàlá yín pé ó wà unfortunate. So ẹ̀yin ò kí ń plan ahead, ẹ kí ń risk assess, ẹ kí ń consider health and safety, ẹ kí nínú ìlú gbogbo ẹ̀dẹ̀ là ń bá yín sọ all the time. Ẹ kàn ń disgrace Nigeria every time. Ẹ kàn ń bring Nigeria, ẹ kàn ń bring yín to international world wípé ẹ jẹ́ nǹkan kan ní Nàìjíríà. Ẹ dẹ̀ máa ní ilé làbọ̀ sí mi oko. Nǹkan tó ṣẹlẹ̀ wẹ́rẹ́ yẹn, wọn ò bí pọ̀ ní ìyálàyà anybody rẹ kó ṣe ń bí wàá ló fẹ́ host 5,000 nílùú tó tiẹ̀ lọ́ba tó níjòyè nílùú yìí, ó ò tiẹ̀ nílè sọ because ẹ ti fi pé poverty. Ṣé àwọn ọmọ tí yín wà ń bẹ̀? Ṣé àwọn grandchildren yín wà ń bẹ̀? Ṣé àwọn ọmọ family yín wà ń bẹ̀? Tó bá jẹ́ àwọn ọmọ tí yín máa wà ń bẹ̀, ṣé ẹ máa jẹ́ kí wọ́n lọ host 5,000 ọmọ níbì kan? Àwọn nǹkan kan tó yẹ kẹ́ consider, tẹ́ ẹ consider, ó di ọ̀la lórí show yìí. Kí wá làlámọ̀rí mercy after death? Kí làlámọ̀rí write up tó ń jáde láti inú ilé láti ọ̀dọ̀ yín?
Síwájú ohun gbogbo, mo kọ́kọ́ gbàdúrà fún gbogbo ìdílé tó bá nípìn nínú àjálù tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, kọ́lọ́run bá mi tù wọ́n lọ́kàn. Òróró ìtura, kọ́lọ́run bá mi bù sí ibi ojú ọgbẹ́ tó ti ń ta wọ́n. Àwọn oore ìdùnnú tó wà máa mú èèyàn gbàgbé ìbànújẹ́, kọ́lọ́run bá mi ṣe fún yín. Ah! Ó lágbára o. Ọmọ 35, subhanallah. Ó kà mí láyà. Òun ló ṣokùnfà rẹ̀. Mo pé yín olólùfẹ́ mi ti máa retí pé bóyá àti bá máa sọ nǹkan kan lórí case yìí, ṣùgbọ́n báwo mo fẹ́ sẹ́nu kó tó sọ. Okòòwò lọmọ bíbí jẹ́. Kálukú ń dókòòwò yẹn, wọ́n sì ń retí èrè pé tó bá dọjọ́ alẹ́, táwọn ò bá lè gbápá, táwọn ò bá lè gbẹ́sẹ̀ mọ́, àwọn ò máa kéré látọwọ́ ọmọ. Púpọ̀ ló ń gbàdúrà pé káwọn fẹ̀yìntì sọ́wọ́ ọmọ. Púpọ̀ ló ń gbàdúrà pé oúnjẹ ọmọ, iṣu ọmọ kó má já wọn lẹ́nu. Púpọ̀ ló ń gbàdúrà wípé táwọn bá dàgbàdàgbà, táwọn rí bí àgbáre, ọmọ wa ṣe lédè lẹ́yìn àwọn.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ní ọmọ méjì mẹ́ta nínú ìṣẹ̀lẹ̀ láabi yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ọmọ kan, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ló wà ńbẹ̀ tó jẹ́ pé inú ọ̀dẹ kan náà ni. Ah! Ọlọ́run á dúró tì yín o. Ọlọ́run á ṣàánú yín o. Tó bá ṣe pé ìbínú Ọlọ́run ló wọ ìlú Ìbàdàn tó kó ọmọ 35 ní ọjọ́ kan ṣoṣo, Ọlọ́run à ń bẹ̀ ọ́ o. Ṣàforíjì fún wa Ọlọ́run. Dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Àmọ́ wá hù, ẹlẹ́ṣẹ̀ ni wá. Nínú ẹ̀ṣẹ̀ lẹ bí wa sí, inú ẹ̀ṣẹ̀ la ń dàgbà sí, inú ẹ̀ṣẹ̀ la ti ń jẹ, inú ẹ̀ṣẹ̀ la ti ń mu. Ṣùgbọ́n Ọlọ́run ọba sọ pé tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo ó pín níbẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọmọ tí wọ́n fi ikú ṣèfàjẹ yìí, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀ tó yàtọ̀ sósì. Ọ̀pọ̀lọpọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ ń dé ayé ni. Wọn ò tí ì nípa kankan nínú ayé tí wọ́n fi kàgbákò irú eléyìí. Ọlọ́run o, tó bá ṣe pé ẹ̀ṣẹ̀ ìyá àti bàbá náà ni, tó bá ṣe pé ẹ̀ṣẹ̀ ìjọba orílẹ̀-èdè ni tàbí ti stéètì, tó bá ṣe pé ẹ̀ṣẹ̀ ọkùnrin ni tàbí ẹ̀ṣẹ̀ obìnrin, Ọlọ́run ṣàforíjì fún wa, wá yọ́nú sí wa, wá ṣàánú wa lórílẹ̀-èdè yìí. Má jẹ́ kí ìyàn, ebi, ìṣẹ́, òṣì, má jẹ́ kó pa wá run. Ọlọ́run, èyí pọ̀, èyí pọ̀. Látàrí kẹ́dàá máa wá ní tí ó jẹ kó sì máa pàdé ní tí ó jẹ. Tó Ọlọ́run bá mi dúró ti gbogbo àwọn táburú kan. Ọlọ́run bá mi dúró ti gbogbo àwọn táburú kan. Wá wọlá ilé yìí, bá wa tó orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe, bá wa tún ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe Ọlọ́run, bá wa tún lu ẹnìkọ̀ọ̀kan wa ṣe. Ha! Ọlọ́run o, má sọ wá dá láàárẹ̀ tán ká tó róúnjẹ kìbẹ́nu. Wọlá ìta fọlọ́run. Ha! Ó lágbára o. Ṣùgbọ́n ohun tó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, different things ó ti wà lórí social media. Ara àwọn tó ń blame àwọn tó ní program yìí, ara àwọn tó tiẹ̀ gbé blame tí wọ́n ka orí Alhaji Oríyọmí Hamzat. Kódà ibi tó le dé, ara àwọn tó blame Governor Ṣèyí Mákindé, ara àwọn tó blame ìyàwó wọn. Pé báwo ni wọ́n ṣe fẹ́ ṣe nǹkan tíyàwó tóbìnrin fẹ́ ṣe nǹkan tíyàwó governor ò ní mọ̀. Tíyàwó governor bá mọ̀, ẹ dákun, ipa wo ló yẹ kó ṣe? Tí governor gangan bá mọ̀ nígbà tó ń polówó ọ̀rọ̀ yìí lórí rédíò, ipa wo ló yẹ kó ṣe? Òfin fààyè lẹ̀ fáráàlú láti support government, ṣùgbọ́n ní òfin àti ìlànà tí wọ́n gbọ́dọ̀ tọ̀. Ṣáwọn ẹni yìí ò tọ́ ni la fi ń blame government? Àbí ṣé ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ kí wọ́n gbé tí wọ́n gbé? Abẹ ti gé ni lọ́wọ́ àti sọ abẹ nù. Ẹ kàn jẹ́ ká sọ̀rọ̀ yànjú torí ẹlòmíín náà tó bá tún lẹ́mìí láti ṣe nǹkan bẹ́ẹ̀. Queen Naomi, gbọ́ pé ti wà lágọ̀ọ́ ọlọ́pàá àtàwọn ikọ̀ yìí. Ẹyọ kan tó kọ́kọ́ dá mi lójú ni wípé olórúkọ ni yín, ìyàwó ẹni tó lórúkọ ni yín. Ṣùgbọ́n kò sí bó ṣe wulẹ̀ kórí, kò sí nǹkan tẹ́ fẹ́ gbà nínú ikú ọ̀dọ́ 35. Èmi nígbàgbọ́ pé bí Ọlọ́run ṣe kádàrá ìrìn àjò kò fẹ́ rí lórí. Ṣùgbọ́n á sọ̀rọ̀ lórí ẹ̀ torí àwọn míì tí wọ́n bá ní lẹ́mìí. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ìrànlọ́wọ́ palliative fún èèyàn 5,000 nine 5,000 peoples. Báwo ni ìbá ṣe dáa tó? Nígbà tó ṣe pé àwọn ọmọ tẹ́lẹ̀ fẹ́ ṣèrànlọ́wọ́ fún yìí, wọ́n ní òbí. Kò sí bẹ́ẹ̀ ṣe máa invite èèyàn 5,000 táwọn òbí wọn ò ní wá. Tó òbí ọmọ bá wá tẹ̀lé wọn, ká lóbìí kọ̀ọ̀kan tẹ̀lé ọmọ kọ̀ọ̀kan, ó jẹ́ 10,000. Àwọn tẹ́ ẹ̀ pè tí wọ́n ó wà ńkọ́, àtàwọn tí wọ́n wá wòran, àtàwọn tán náà bá pé àìbá a mọ̀ bóyá máa jẹun tó jágbàlagbà. Ó yẹ kẹ́ ẹ sì mọ̀. Ebi bílùú ṣe rí lẹ wò tẹ́ fi fẹ́ gbé nǹkan yìí wá. Kò yẹ kó jẹ́ àwọn ọmọ kékeré lẹ máa fún un. Mo nígbàgbọ́ pé ọmọ ìyá òbí ló ń bọ́ àwọn ọmọ ẹ̀. Kódà mo prefer kẹ́ ẹ sì ní ẹ pé àwọn ìyá ẹ fẹ́ fún wọn ní palliative torí ọmọ wọn. Bó tilẹ̀ pé ìfẹ́ ọmọ kékeré lẹ ní pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́ lórí program yìí. Kò.
Kò bá wá dáa kó wá jẹ́ pé àwọn ìyá wọn lẹ pè. Tó bá ṣe pé àwọn ìyá wọn lẹ pè, tẹ́ ẹ ti fi sọrí àwọn ọmọ kéékèèké, kò pọn dandan káwọn ọmọ yẹn wá. 0 to 13 to under 13, ẹ worú àwọn ọmọ bẹ́ẹ̀. Ìmísí mélòó náà fẹ́ ní? Ìrírí mélòó náà fẹ́ ní? Tí wàhálà bá dé, báwo náà ṣe fẹ́ máa cope pẹ̀lú frustration tó wà lórílẹ̀‐èdè lénìí yìí? Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ọ̀rọ̀ tó bá fẹ́ gọ̀yàn kò ní fún wọn láyè àti tọgbọ́n inú ẹ̀. Irú program yìí, kò sí tó burú nínú pé tẹ́ bá kó pé àwọn ọmọ kéékèèké yìí ni mo fẹ́ kán fọwọ́ ara wọn kán fi gba nǹkan tẹ́ fẹ́ fún wọn. Kò sí ní tó ní kẹ́ ẹ má lè lọ sí primary school kẹ́ ẹ lọ sí fún wọn. Ìgbà tẹ́ bá máa lọ fi lọ sí primary school bíi mẹ́ta mẹ́rin, yóò generate 5,000 ó pè. Bó tilẹ̀ jẹ́ pé n tó dé ló jẹ́ ká máa múrú àmọ̀ràn yìí wá. Tẹ́ ẹ bá ṣe tó bá succeed, kò sẹ́ni kankan tí yóò blame yín. Débi pé wọ́n á ní kẹ́ ẹ wá máa káwọ́ pẹ̀yìn, kẹ́ ẹ máa wá rojọ́. Àìmọye èèyàn tó ń gbé palliative ẹ lọ sọ́gbà ẹ̀wọ̀n, àìmọye èèyàn tó ń gbé palliative wọn lọ sí hospital, àìmọye èèyàn tó gbé palliative wọn lọ sí ilé aláìní. Ǹjẹ́ irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé kò ní máa dá àárẹ̀ ọkàn fún kálukú? Ẹ má káàárẹ̀ ọkàn, gbogbo ẹ̀yin tọ́lọ́run bá rán sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Out of 100 people, 45 people ní olòṣì, 45 people ní tálíkà, 10 people péré ló rich ní Nàìjíríà lénìí nílẹ̀ tó mọ́ yìí. Èèyàn 10 people, báwo náà ṣe fẹ́ satisfy àwa 90 tá a kù? So tá a bá wá ráwọn kan tí wọ́n múrú ìyànjú báyìí wá, ẹ jẹ́ ká máa fún wọn ní support. Bí ticket kan lẹ́ bá máa organize táwọn ọmọ yìí máa fi wọlé. N tó bà mí lọ́kàn jẹ́ jù ni pé wọ́n ní program gan ò tí ì bẹ̀rẹ̀, pé wọ́n fẹ́ wọlé lásán ni wọ́n tira wọn pa, ni wọ́n fúnra wọn pa. Àtẹni tí wọn ò wá pè sí program yìí, gbogbo wọn wọ́n lọ torí pé ìyàn mú.
Madam, kí ló ṣẹlẹ̀?
Ọmọ méjì mẹ́rin, ọmọ méjì mọ wá, mo ti dá. Ọmọ mi lẹ̀. Àwọn ọmọ kẹ́kẹ́ yìí. Ṣé bíbí ibi ewé bẹ̀ wọ́n sáré bọ̀ wá kó lè kó tó bí ọmọ ọdún 9 ní àgbàlagbà ọmọ ẹni kẹ́kẹ́.
Ìyàn mú, ìyàn mú. Ìyẹn fún ti Queen Naomi. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń tara eléyìí, tẹ́ ti bẹ̀ fẹ́ mọ́ sẹ́nu ṣàkàṣàkà sọ́ọ̀ni of Ifẹ̀, ẹ ronú yín lẹ́ẹ̀mejì. Àkọ́kọ́, olórí Naomi ò sí lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ mọ́. Tó bá tiẹ̀ wá wà ń bẹ̀, sólórí Naomi máa sọ pé òun fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kí kábíyèsí sọ pé kó má ṣe ni? Òun ló mọ nǹkan tó gbàrè lérò. Bọ́tẹ́ ẹyọ kan tèmi kàn mọ̀ ni pé tó bá ṣe pé àníyàn dáadáa, tó bá ṣe pé àníyàn dáadáa ni olórí Naomi wọ́n fi gbé program yẹn kalẹ̀, Ọlọ́run kó yín yọ, Ọlọ́run ó ṣàánú yín, orúkọ yín ò sì ní bàjẹ́. Gbogbo àwọn ọmọ tán kù yẹn, Ọlọ́run wà ní jẹ́ kán jẹ́ ìbàlẹ́jọ́ bú fún yín jọ gbèdé àlùkìyámà. Ṣùgbọ́n tó bá yẹ pé àníyàn míì lẹ bá ní, Allahu alam, Ọlọ́run ní mọ̀ àwọn ẹ̀dá lọ. Ọlọ́run mọ inú yín, ó mọ ìta yín, ó mọ kọ̀rọ̀ yín. Kódà táwọn kan bá ń jáde tí wọ́n bá ń gbé yín ṣépè, tẹ́ ẹ̀ bá ti lé àníyàn aburú, àdúrà lè pé wọ́n mọ̀ jẹ́ fún yín. Ṣùgbọ́n tó bá yẹ pé àníyàn yín ò dáa sí nǹkan tẹ́ ẹ gbé kalẹ̀, tí wọ́n bá ń ṣàdúrà fún yín, pè ní ó mọ̀ bá yín. Èmi kàn fẹ́ kélé ó jẹ́kọ̀ọ́ fáwọn míì tí wọ́n ó bá tún ṣe. Bákan náà, lórí Alhaji Oríyọmí Hamzat, a ti gbọ́ different different things nípa tó ṣẹlẹ̀ yìí. Ara ẹni tó ń blame Alhaji, ṣe tó làlájì, kí ló dé tálájì ò ṣètò yẹn bó ṣe tó àti bó ṣe yẹ? Ara àwọn tó sọ pé Alhaji ló partner pẹ̀lú, ó partnership pẹ̀lú Queen. Ara àwọn tó tẹ̀ ní Àgídìgbò ló ní program yìí, which means tó yẹ pé nù wádìí wa program yìí normal, torí pé Àgídìgbò jẹ́ radio station lórí ọ̀fẹ́ tálájì Oríyọmí gangan ní mẹ́. Ara àwọn tí wọ́n lọ gbé fídíò wá látàyè ìgbà tí case Adédoyin ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí nǹkan kan ṣẹlẹ̀ tán fi wá gbé Alhaji látàbújá, tálájì fi sọ̀rọ̀ sórí social media. Ara àwọn tán lọ gbé fídíò yẹn wá.
Ìpè tí wọ́n ti gbá Aláàjì o, wọ́n ti gbórí Oríyọmí lọ. Ẹ máa rorí yín, ẹ̀yin tẹ̀ ń bẹ ní social media. Ṣé gbogbo nǹkan náà tó bá ti délẹ̀ báyìí, iná ní kẹ́ ẹ máa tanu sọ̀sọ̀sọ̀ lé lórí, kẹ́ ẹ máa sọ̀sọ̀kúsọ? Ẹ máa jókòó, ẹ máa ronú. Ó tiẹ̀ yẹ kẹ́ ẹ rò wípé àwọn kan wà nínú ìṣẹ̀lẹ̀ yìí táburú yìí kàn tídìílé wọn ò sínú ìdùnnú nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀. Ó yẹ kẹ́ ẹ máa bá wa rò ó, ẹ máa bẹ̀rù Ọlọ́run. Ṣé léyìí wà ń bẹ́nu nǹkan tí wọ́n máa ń rí bíi pé entertainment ni, ẹ jẹ́ kí n fi boost page mi? Ìwà orí burúkú ni. Láìpẹ́ láì jìnnà, mo tún rí picture kan tó ń post pé Alhaji Oríyọmí wọ́n faint, pé wọ́n fún wọn ní oxygen. Èmi ò sure torí pé mi ì rí wọn. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ló ṣe rí, ó tọ́ kó rí bẹ́ẹ̀ lẹ́ni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run tó dẹ̀ láyọ̀ ọkàn. Àwọn míì ní wọ́n pretend ni, bí a tún pé wọ́n ti gbọ́ pọ́lọ́pàá gbé coin. Ẹ̀rù Ọlọ́run má bà mí o, ẹ̀rù Ọlọ́run má bà mí o. Àmọ́ tó bá ṣe pé lótìtọ́ àti lódodo ló ṣẹlẹ̀, tí picture yìí ṣe pé wọ́n lọ gbé wá níbì kan, torí kò sára táwọn ará social media ò lè dá. Ọlọ́run ó bá mi kún yín, Ọlọ́run ó bá mi là yín, yóò wọlá àwọn tí wọ́n ń tara yín ṣoríire, yóò wọlá àwọn tí wọ́n ń tara yín tí wọ́n ń sunkún lọ ságídígbò tí wọ́n sì ń rẹ́rìn kú mbẹ̀. Ọlọ́run ó bá mi là yín. Àmọ́ tó bá yẹ pé lánìyàn mi, ó kó èèyàn kan lọ. Èmi èé fi ìfẹ́ tí mo bá ní sí èèyàn, mi fi ń sọ nípa rẹ̀. Mi ń fi dáadáa kan téèyàn bá ṣe fẹ́mi nìkan rí tó wá ṣàbùrú fọ́pọ̀ èèyàn kí wọ́n á máa fi dáadáa tèmi kí n fi máa sọ dáadáa nípa ẹni. Èmi èé ṣe bẹ́ẹ̀ o. Mi ò rálébù kankan pẹ̀lú yín, ṣùgbọ́n mi nítorí ìyẹn kí n má sọ nǹkan tó bá yẹ kí n sọ. Alhaji Oríyọmí Hamzat, ẹ ní bọ́ sí páńpẹ́ ayé o. Tó bá ṣe pé ìwà tẹ́ ẹ wò tẹ́ ẹ bá plain lórí case yẹn, torí mo ti ń rí tẹ́ ẹ ti ń ṣe àwọn different interview láfítà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, kó tó di pé mo wá gbọ́ pé Leeds Hospital. Ọlọ́run kò yín yọ, Ọlọ́run ṣàánú yín. Mo kàn rọ gbogbo àwa tá à ń sọ̀rọ̀, especially àǹtí Yínká TNT. Mi ì mọ nǹkan tí wọ́n gbọ́, mi ì mọ nǹkan tí wọ́n rí tí wọ́n fi ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ yẹn. Ṣùgbọ́n no matter how tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ kó kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kó kọ́ wa lọ́gbọ́n, ẹ jẹ́ kó ṣí wa ní làákàyè. Èmi kàn tọrọ gbogbo ẹ̀yin ẹlẹ́yin ijó àánú, ẹ má torí eléyìí sọ pé ẹ̀ ní ran mẹ̀kúnnù lọ́wọ́ mọ́, ẹ má torí eléyìí sọ pé ẹ̀ ní ṣoore fáráàlú mọ́, ṣùgbọ́n ẹ wo ọ̀nà tẹ́ ẹ mọ́ gbé gbà tí ó fi mọ́ jẹ́ rọrùn. Tẹ́ ẹ bá ní tòun àti ẹ lè kú fáwọn èèyàn pé kán máa lọ pín fún wọn, torí pé àpá àdélé ni òjá mú ológbò lọ́dẹ. Gbogbo palliative tí federal government gan náà ń pín sí state sọ́dọ̀ wọ̀ wà ní. Ṣé báwọn kan ní ayé lérí burúkú tí wọ́n ń jókòó lé tí òjò débi tó yẹ kó dé. Gbogbo wa náà lájọ ń bújọba, bó tiẹ̀ pé gbogbo wa náà lájọ ń ba àga ọba jẹ́. Gbogbo wa náà nìkà, gbogbo wa náà lọ̀dájú, gbogbo wa náà ló lè. Gbogbo ẹ̀yin tẹ́ lásẹ̀ sínú ìjọba. Nítorí kan ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ lèmi rò pé ẹ kó jẹ́ fún ìjọba àpapọ̀, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún ìjọba state. Eléyìí náà ni yóò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé sufferness wà lórílẹ̀‐èdè yìí. Eléyìí ni yóò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé sufferness wà nínú ìjọba tá à ń lò lọ yìí. Kò sí èèyàn kankan tára dẹ̀. Out of èèyàn 1,000, a sì ń suffer, èèyàn bíi 850 dẹ̀ ń suffer. Out of èèyàn 1,000, èèyàn 850 ni ló ń suffer, 100 sì manage, making 950. Àwọn tí ń gbádùn ayé táyé rọ̀ lọ́rùn, àwọn 50% ni. Kí wàá ní 50% yẹn? Ìrànlọ́wọ́ wo ni wọ́n lè ṣe fáráàlú? Kò sí ìrànlọ́wọ́ kankan ju pé kí wọ́n support gọ́ọ̀mẹ̀ntì lọ. Àwọn olórí burúkú kan, àwọn bọ́ online, wọ́n mọ yáyàn ní 7,000, wọ́n pè mọ́ fi san 15,000. Sáwọn náà ń ran ìlú lọ́wọ́ ni àbí wọ́n ń fara nílùú? Tẹ́nìyẹn bá wá kọ̀ tí òrówó yẹn san, after a week, wọ́n á bẹ̀rẹ̀ sí ní post picture ẹ̀.
Wọ́n lè máa ṣe RIP, wọ́n lè post ẹ̀ pé fraud ni, wọ́n lè post ẹ̀ pé ó ní wàhálà ni, kò sí, wọ́n á try láti borúkọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ́, irú ẹni bẹ́ẹ̀ jẹ́. Ìjọba náà dẹ̀ mọ́rú wọn, ìjọba náà dẹ̀ ń rí wọn. Àwọn wo ni wọ́n ní owó tí wọ́n ń lò? Gbogbo ẹ̀yin online loan tẹ́ ń bẹ lórí app, tẹ́ ń fi owó yín bà tàwọn èèyàn jẹ́, tẹ́ ń fowó yín bà ayé àwọn èèyàn jẹ́, tẹ́ ń fa owó yín ìwọ̀nba tẹ́ ní tẹ́ tó bá ṣe pé àwọn kan náà ni wọ́n wà lábẹ́ owó yìí tí wọ́n ní owó yìí, owó ẹ̀jẹ̀ lẹ́ ń ná o. Tẹ́ ẹ bá rẹ́rìn láàárọ̀, ẹ ní ẹ sunkún lọ́sàn-án, ẹ sunkún lálẹ́. Gbogbo tẹ́ ẹ níyẹn tó yẹ kẹ́ ẹ máa fi tu àwọn èèyàn nínú, tẹ́ ẹ sì fi ń bà wọ́n láyé jẹ́, ẹ̀yin gangan ò ní jèrè gbogbo tẹ́ ẹ bá kó jọ nú ayé. Kí ló dé? Frustration ti yín nìkan lásán, tíjọba bá fura sí yín ni, ó yẹ kí wọ́n mọ̀ pé yín gangan fúnra ara yín àdánwò lẹ jẹ́ nú ayé. Ká wá ní gọ́fìmẹ̀ntì gan ò bá ṣètò tó yẹ kó ṣe fáráàlú, ṣé dandan ni kẹ́yìn ó jẹ́ olórí ibú tí ọmọ bà tèèyàn jẹ́ ni? Nígbà tẹ́ ẹ bá yáyàn ní 7,000, tẹ́ ń gba 15,000 lórí ẹ̀ lé week, tẹ́niyẹn ò bá ti wá san, tó bá ti kọ́lá, ṣé kò lọ́ndà báńkì táwọn ẹni yìí wà ní? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò mọ̀ wọ́n ni? Dẹ́ni tí wọ́n bá wá báyàn lórúkọ jẹ́ lórí 5,000, lórí 7,000, ìgbésẹ̀ wo níjọba fẹ́ máa gbé lórí ẹ̀? Ẹni tó ṣebẹ̀ àtẹ́lẹ̀ ní kí Ṣàngó ọ̀pá ẹ̀, ẹni tí ò wá ṣe rárá ńkọ́? Àwọn tó wá ń wo pé ha ara ni àwọn èèyàn tó wá ń dá vantation sílẹ̀. Mo ti máa ń sọ pàápàá jùlọ nìbàdàn wa ń bí, mo máa ń sọ láìmọ̀ ìgbà pé tá a bá rírú Àgbàlá Gabriel bíi méjì, mẹ́ta, mẹ́rin nílùú Ìbàdàn, àánú ló jẹ́ fún wa, oore ló jẹ́ fún wa, torí pé àwọn èèyàn ń sọ́fà, àwọn èèyàn ń sọ́fà, wọ́n ń sọ lọrin, kódà wọ́n ń sọ òmù àrán. Tí frustration bá pọ̀ jù, kò sí, èèyàn á jẹun tó bá rí, èèyàn á jẹun tí ò yẹ kó jẹ, èèyàn á ṣe tí ò yẹ kó ṣe. Mo kàn fẹ́ máa rọ gbogbo ẹ̀yin àwa mẹ̀kúnnù ẹgbẹ́ mi, tá a bá fi torí pé ògbẹ́ngbẹ́ wa, tá a bẹ̀rẹ̀ sí ní mumi kọ́tà, kọ́lẹ́rà ní ó padà pa wá. Ẹ já ní sùúrù, ẹ jẹ́ kí kálukú náà níbẹ̀ lọ́hùn lórí ìwọ̀nba tó bá ká mọ́ lọ́wọ́. Ẹ jẹ́ kí kálukú náà níbẹ̀ lọ́hùn lórí ìwọ̀nba tí bá fi ń pawọ́ dà. Ẹ jẹ́ ká fìbẹ̀rù Ọlọ́run kún. Ẹ̀yin náà máa yẹra yín wò, ẹ jẹ́ àjọ máa yẹra wa wò. Kí ni contribution tèmi sórílẹ̀-èdè Nàìjíríà? Kí ni contribution mi sílùú tí mo wà? Ṣé bá ń pariwo Tinubu lénìí, à ń pariwo Sanwó-Olú, bẹ́ẹ̀ là ń pariwo Adeleke, à ń pariwo Ṣèyí Mákindé. Ìwọ gangan fúnra rẹ, ṣebí landlord ilé kan ni ọ́, ṣebí tenant ni ọ́, ṣebí ọkọ ni ọ́ lọ́dọ̀ ìyàwó rẹ̀, ṣebí ìyá ni ẹ́ lórí àwọn ọmọ rẹ̀? Báwo ló ṣe ń ṣèjọba inú ilé rẹ̀? Kò síbẹ̀rù Ọlọ́run mọ́. Ṣèjọba náà ló ń gbá àwọn èèyàn lọ ṣòwò? Ṣèjọba náà ló ń kidnap àwọn èèyàn tó ń béèrè ransom? Ṣèjọba náà ló ń gbébọn lọ bá mẹ̀kúnnù ẹgbẹ́ rẹ̀ lé? Ṣówó ló filẹ̀ ní abẹ́mi? Ṣèjọba náà ni? Ṣèjọba náà ló wá frustrate wọn débẹ̀? Tó bá ṣe pé ìjọba ló frustrate wọn débẹ̀, ẹni tẹ́ ẹ lọ bá ń léwu, tàbí ẹni tẹ́ ẹ kidnap, tàbí ẹni tẹ́ ẹ pa, ṣóun ò sí lábẹ́ ìjọba? Ṣóun ò suffer? Ó dẹ̀ mélòó tẹ́ ẹ gbọ́ pé wọ́n lọ kidnap minister? Ó dẹ̀ mélòó tẹ́ ẹ gbọ́ pé wọ́n lọ kidnap commissioner? Ó dẹ̀ mélòó tẹ́ ẹ gbọ́ pé wọ́n lọ kidnap ọmọ governor? Àwa ara wa náà là ń suffer, àwa náà là ń fìyà jẹra wa, àwa náà là ń kádànwò bára wa. Tá bá wá ra wọn kan tí wọ́n ń jáde, tí wọ́n ń ṣerú nǹkan báyìí, tó bá wá yí wọn lọ́wọ́, ẹ má jẹ́ ká bẹnu àbùkù lù wọ́n, ẹ má jẹ́ ká bẹnu àtẹ́ lù wọ́n. Èmi ò pé àwọn agbófinró ṣe ṣiṣẹ́ wọn o, which is normal, torí pé òwe tí mẹ̀kúnnù ọmọ pa ni wípé kìnìún pọmọ tálíkà, ẹni ń fọ̀lú mọ́, bó bá pọmọ olówó, ṣe bójú ẹsẹ̀ lẹ́ẹ̀mú pa. Tó tẹ́ ẹ bá gbérù gbéṣẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú pò tí màmá yìí wà, kò láì fi. Ṣùgbọ́n mo kàn rọ ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin agbófinró, ẹ ṣiṣẹ́ yín, ẹ ṣèwádìí bó bá ṣe tọ́ àti bó bá ṣe yẹ, kẹ́ ẹ sì jẹ́ kí òfin ó rìn bó bá ṣe yẹ kó rìn. Mo nígbàgbọ́ pé tó bá yẹ pé ìyáàfin Naomi tí ò bá ti ní èròǹgbà aburú kankan lórí n tó ṣẹlẹ̀ yìí, kódà tó bá ṣe pé mistake kékeré kan ló bá cause gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí tí wọ́n fojú commonize, Tó wá jẹ́ pé n ló fà á kọ̀rọ̀ ìjọba. Ẹ má gbégbèsè tó fi jẹ́ pé ẹlòmíì ò tiẹ̀ ní ní lẹ́mìí pé mo fẹ́ ṣaráàlú lóore mọ́. Ẹ sì má jẹ́ ká ṣe níṣe pé àà ṣe pé èèyàn ńlá kan ni. Definitely ó fẹ́ fẹ̀mí yìí ṣe nǹkan kan ni. Àà ìwọ tó bá fẹ́ sọ bẹ́ẹ̀, ronú lẹ́ẹ̀mejì o, ronú lẹ́ẹ̀mejì o. Mi rò pé èèyàn kan lè láyà láyà rú ẹ̀ kó gbérù gbèsè bẹ́ẹ̀. A mọ̀ pé kéèyàn di o, kò sára téèyàn ò lè dá, ṣùgbọ́n mi rò pé bí irú ìrìn àjò yẹn ni. Tó bá ṣe pé bẹ́ẹ̀ náà ni, ó kẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, ó kú ọkọ̀ lọ́hùn. Bó tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, èyí ó tara rẹ̀ yóò sórí ibú nínú ọ̀rọ̀ sísọ. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, èyí ó tara rẹ̀ yóò sórí ire nínú ọ̀rọ̀ tó sísọ. Bó ti mi rọ gbogbo ẹni tó bá ní nǹkan báyìí lẹ́mìí láti tó máa ṣe, ẹ pa àwọn ìyá àwọn ọmọ, ẹ ṣe fún wọn, ẹ lọ sọ́gbẹ́ ẹ̀wọ̀n, ẹ lọ sọ́spítù, ẹ lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìní, ẹ lọ sí síbẹ̀, ẹ lọ sí síbẹ̀. Then tó bá wò pé, ah, ok, mo fẹ́, for example, sí mo fẹ́ ṣe nǹkan sọ́jà Bódìjà, ok, mo pa àwọn executive ọjà, mo ṣe fún wọn. O lè ní lẹ́mìí pé wọn ò ní mi fi mi sọ bẹ́ẹ̀, mo kàn mú wá as example ni o. Tó o bá ti ṣe fún wọn, wọ́n pín fọ́rọ̀ ọjà o, wọn ò pín fárọ̀ ọjà o, àwọn àtọlọ́ọ̀lẹ́ ẹlẹ́jọ́ wàláì. Torí tí máa bọ̀ pọ̀lọpọ̀ lẹ́rù nìyẹn, torí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn tó wà nípò tó ń pín fáwọn politician, ìgbà tí múrí tí 100 ó bá fi dé sálẹ̀, yóò ti kù 50. Àti mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n èèyàn mọ̀ ọ́ dàrú, wàláì, Ọlọ́run mọ̀ ọ́ tó, èèyàn mọ̀ ọ́ dàpọ̀, Ọlọ́run mọ̀ ọ́ pín. Orílẹ̀-èdè wa, Ọlọ́run bá wa tún ṣe o. Ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run ṣàánú wa ń bẹ̀ o. Gbogbo àwọn tó bọ́ sínú jàǹbá yìí, Ọlọ́run wò, bá mi rọ̀ wọ́n lójú o, bá mi dùn wọ́n nínú. Àlàáfíà fún yín.
Mọ tí mo ti go through.
Mo believe yín torí èmi gan tí mi sì ń bẹ̀ mọ́ bó ṣe ṣe mí.
Ìhòhò ni mo lọ lé lánàá, ìhòhò, ìhòhò ọmọlúàbí. Wọn kò sásọ kankan lára mi mọ́ lẹ́yìn boxer àti.
Ọlọ́run kàn ní eléyìí, àṣírí eléyìí máa tú ni. Ó di lọ́la nígbà tí àwọn tó wà ní abroad, wọ́n á calling sínú show yẹn. Ẹ mọ bí wọ́n ṣe ń treat ọmọdé l'abroad, ẹ mọ bó ṣe ń ṣe. Èèyàn lòun fẹ́ fìdí 5,000, ó lọ sí radio station. From the interview, wọn ò caution ẹ̀, wọn ò sọ fún pé kó tiẹ̀ divide ẹ̀. There are other ways láti feed àwọn ọmọ. Àwọn ọmọ yẹn ní school, àwọn ọmọ yẹn, ó lè divide ẹ̀ kó máa feed wọn ní 1,000 for 500. Ó lè gbé sí kókó kẹyì àwọn ọmọ tó wà ní school. Ẹni ó fẹ́ feed 5,000, ọpọlọ orí yóò sọ fún yín pé 5,000 will be five plus five, which is 10,000, because àwọn òbí ló máa mú ọmọ wá síbẹ̀. Ẹ má gbàgbé pé gbogbo ọmọ tó lòun fẹ́ feed, minor ni gbogbo wọn. Kò ṣe àwọn ọmọ tó lè dá débẹ̀, àwọn ọmọ tó bí wọn máa tẹ̀lé wọn wà ní. Ẹ wá, ó wá ṣẹlẹ̀ tán, ẹ wá gbé lẹ́tà jáde tí ìyàwó yín wà ń bẹ̀, ìyàwó governor wà ń bẹ̀, ó gbọ́ pé wọ́n fẹ́ ṣe é. Tóyìn Balógun, ó wà part of interview Naomi, ó mọ̀ pé wọ́n fẹ́ ṣe é. Commissioner for police Ẹgbẹ́tógun, ó mọ̀ pé wọ́n fẹ́ ṣe é. IG mọ̀, àbí ṣé Ẹgbẹ́tókun ní IG àbí commissioner? IG mọ̀ ń pa pé wọ́n fẹ́ ṣe é. Èèyàn ló fún ní approval nítorí pé ó ti jẹ́ ìyàwó ọba, nítorí pé ó ti jẹ́ ìyàwó ọba. Ẹ ti fi pé you people can just take laws into your hands, kò sí nǹkan tó fẹ́ ṣe yín. Ẹ ti fi pé ọmọ mẹ̀kúnnù tẹ́bí ń pa náà ló yẹ kó jìyà. A máa jẹ́ ọmọ ọba Tadé ní káwọn náà gbé lọ sáàárín ibẹ̀ yẹn. Ìlàlà ò ti ní lu, akutuku ò ti ní wu. Ṣé Naomi lè gbé Tadé ní lọ káwò kó gbé wọn lọ sí àárín ọba, àárín multitude bẹ́ẹ̀ yẹn? Ṣé ó lè ṣe? Orí òkè ló gbé lọ tó di wà tó ní kó má gbọmọ wá sórí kinní kan. Àwọn ọmọ yẹn tó kú lótọ̀ la nísìn, àwọn ọmọ ọlọ́mọ ní nǹkan tẹ́ ẹ lè prevent, negligence, complacency, nonchalant attitude, àìbìkítà, ẹ kò fi pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Ẹ wá gbé kinní wá, ẹ wá sọ wípé ẹ wá gbé kinní wá, ẹ wá ń kọ lẹ́tà, ẹ wá ń kọ lẹ́tà yìí, nǹkan tó yẹ kẹ́ ẹ ti prevent, because ẹ kí n risk assess, ẹ kò máa ń ṣe nǹkan jàgbàjàgbà jàbùjàbù ni. Ẹ fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ jógífà lórí rice and cake.
Lórí rice and cake ibẹ̀ yẹn, apart from stampede, ìdí ẹ̀yin mọ oríṣiríṣi risk tó attach mọ́ ibi tí wọ́n lọ lò yẹn pẹ̀lú àwọn ọmọ yẹn, àwọn Chibok girls tí wọ́n ṣe lọ kó nínú school akábèlèté, àwọn ọmọ tẹ́ ẹ expose sí danger, ẹ expose wọn fún kidnapper, ẹ make wọn, ẹ fi ẹ̀mí wọn jó gífà, no safeguarding, nothing. Ẹ wá gbé lẹ́tà jáde, ẹ ń sọ unfortunate, unfortunate tẹ́ ẹ lè prevent, unfortunate tẹ́ ẹ rí lójú yín báyìí, tẹ́ ẹ ní agbára láti prevent ẹ̀, tí wọ́n tún gbé wá sórí radio station. Àwọn ìbéèrè tó yẹ kí wọ́n máa béèrè, tí mo expect pé kí wọ́n máa béèrè, wọ́n béèrè ẹ̀, wọ́n béèrè ìkan, àmọ́ answer tí lady yẹn give, ó fi answer yẹn sórí Bible. In tí religion máa ṣe fún yín ní ìlú yẹn, òun lẹ ti ń rí. Nígbà tó fi answer sórí Bible, tó sọ wípé Jesus fed 1 million people, àwọn ní capacity. Ṣé bó yẹ kẹ́ni tó ń béèrè pé capacity wo bọ̀, nítorí pé capacity nǹkan tóun náà ń béèrè ni wípé tí ẹ bá ní mọ́ ọmọ ìjẹ́ nímọ̀ oúnjẹ tẹ́ ẹ lè fún wọn. Kò béèrè capacity yẹn lọ sí safety, lọ sí health and safety, lọ sí àwọn security measures tí ẹ ti put in place. Kò ń ṣe capacity tí ẹni tó ń béèrè lọ́wọ́ Naomi ń béèrè nìyẹn. Capacity oúnjẹ ló ń béèrè. Naomi dẹ̀ dá lóhùn pẹ̀lú ọ̀rọ̀ Bíbélì. Nígbà tí kinní yẹn wá fẹ́ ṣẹlẹ̀, tẹ́ bá mọ̀ pé ẹ̀ ń tọra yín láfíríkà, pé religion ló máa ba ayé yín jẹ́, religion ló máa polúkúmuṣu ayé yín, màlẹ́kà ò ṣe sọ̀kalẹ̀ láti ọ̀run kó prevent kinní yẹn from happening? Màlẹ́kà ò ṣe sọ̀kalẹ̀, àwọn ogun ọ̀run ò ṣe bọ́lẹ̀ sáàárín àwọn ọmọ yẹn? Ibi tẹ́ ti máa mọ̀ pé orí yín ti dàrú nìyẹn, pé kò sí ìtò kọlọ́n pẹ̀lú òṣì tẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ lọ́pọlọ lórí. Màlẹ́kà ò ṣe sọ̀kalẹ̀ láàárín yẹn káwọn ọmọ yẹn má kú? Màlẹ́kà ò ṣe bọ́lẹ̀ láàárín wọn kí àwọn ọmọ yẹn má kú? Kí ló dé? Ṣebí màlẹ́kà ni? Ṣebí Jesus fed 1 million people? Màlẹ́kà ò ṣe prevent àwọn ọmọ yẹn from dying? Ẹ pa àwọn ọmọ ọlọ́mọ dànù tán, ẹ wá gbé lẹ́tà jáde, ẹ ń sọ sorry. Máa bá yín blow ẹ̀ sí international community. Wo bí mo ṣe wà, mo bad gan nípa mail. Mo bad. Ẹnìkan wà tí mi bá deal pẹ̀lú nínú yín, wọ́n bá bẹ̀bẹ̀ lánàá ni. Mo fọlọ́run bá ṣẹlẹ́rìí, wọ́n bá bẹ̀bẹ̀ ni. Tí bá sọ ẹni tó bá bẹ̀bẹ̀, mo bad gan when it comes to ọwọ́ mi ìka yìí. Mo bad gidigidi. Ẹ má worry, ṣèbí inú yín ẹ lè wọ̀lú yìí mọ́. Ẹ máa pọ̀ tẹ́ ẹ̀ ní wọ̀lú yìí mọ́. Ṣẹlẹ̀ ẹ ṣe olórí burúkú ni yín ni. Ẹ máa ẹ mú ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, ẹ ti fi jó gífà, ẹ ti pa àwọn ọmọ ọlọ́mọ dànù torí wọ́n jọ́ ọmọ mẹ̀kúnnù. Ó di ọ̀la fẹ́mi àti yín.